So the British citizens are enjoying their right to freedom, to self-determination, while the British continue to want to keep Nigeria together. The British government and the British Empire created what is known as Nigeria today for their own selfish gain and economic reason. And that is why there's so many foreigners that are living here. I welcome those of you that are joining us live this morning. Don't be deceived. There's nothing called Nigeria. Nigeria is not a country. It was put together by the British Empire after all the slave trade in 1914. And we, the real indigenous people, are now saying we've had enough of the contraction country called Nigeria that was put together by the British Empire. The British citizen cannot be enjoying while the Yoruba people are told to remain in Nigeria under a fraudulent system that refused to work. Genocide continues to take place in Nigeria while the British government keeps quiet on the United Nations. Professor Banji Akintoye is our leader and the only leader. So you're watching London this morning. That is a job center. You can see right there. Ẹ̀yin tó máa ń sọ fún pé ìyàwó èrè yẹn tó ń sọ pé kọ́kẹ́ lọ́ máa wáṣẹ́, that's a job center. That is what is going to happen by the time we have our own independent nation. But for now, we don't have a nation yet. But we are campaigning and praying to Eledumare that very soon the Yoruba people will have their own passport. We will be recognized as Yoruba people as against the contraction known as Nigeria. Nigeria is a fraud that was put together for the selfish gain of the British Empire. After the slave trade, by the generation that destroyed another generation, and now they are crying that why do we have so many foreigners in this country? But most of their citizens forget to remember that the British was controlling so many countries for more than 200 years. And this is the reason why we are saying this union is not working and it must now come to an end. You're watching London Live this morning again. As you can see, beautiful, lovely, but Nigeria is backwards because the British created the mess. And this is why we are saying to those of you at home, if you listen to what the British embassy are telling you in Nigeria, it's all lies. Everybody knows that Nigeria is not working with 250 ethnic groups put together. And that is why the Scottish people wants to go, the Welsh wants to go. The British were given opportunity to have their own right to exit the European Union. Why is the British encouraging a democracy with 250 ethnic groups? It's never going to work. Koiki Media brings you the information. Professor Adebanji Akintoye is the leader of the self-determination, and the YSDM is the movement. And again, don't be deceived by all these biased media, BBC, CNN, Al Jazeera. None of them is going to tell you what we are telling you because they are all puppets that works for the Western agenda. As you can see, so many of you will love this view, but the problem is you will never be given opportunity to get to this country. And why those of us that are here are telling you we want to come back home so that we can have a better life. The better life is in Yoruba land, not in the contraction that the British created for their own selfish gain. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí ẹ̀yin tiwantiwa as I take you around again this morning, like we do. Thank you, driver. We move, as we say. So, mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí ẹ̀yin èèyàn wa. Don't let anybody tell you Nigeria is going to work. Nigeria is a crime scene created by the British government.
The British Empire destroyed Nigeria, and that's why we are going to live with them whether they like it or not. Mo kí yín lẹ́ẹ̀kan sí, ẹ̀yin tiwantiwa, ṣàlàáfíà mo tún bá yín láàárọ̀ yìí. Yorùbá nation is no going back. Sórí gbogbo àwọn tó ń wò yìí, olúkálukú wọn lọ survive. Bí wọ́n bá jẹ́ ká lọ survive, ẹ má bínú ẹ̀yin tẹ́wàá mi báyìí because ọwọ́ mi, I have, as you always see, I have multiple cameras. So màmá sọ fún mi pé kí ló dé tí kámẹ́rà mi ṣe ń move. Inú ilé ni wọ́n wà. So when I'm on the move, you manage whatever you can see and however the camera move as well. So many people are making their way to work. Nigeria, a fraudulent country. It's only Nigeria ní ẹ máa lọ máa gbọ́ lọ́wọ́ POS. Torí pé ATM làwa máa ń lò níbí báyìí. It's all about the fraud. Kí ló dé tí kò sí ATM káàkiri gbogbo all the local government in Yoruba land? Wọ́n ní kí ẹ lọ máa gbowó lórí POS. A graduate that should be inside the bank, tó yẹ kó máa wọṣọ bank, o ní láti bá manager sùn, o ní láti bá director sùn kó tó ṣiṣẹ́ ní bank. Irú structure tó yẹ kó wà ní gbogbo àdúgbò kan. Ó wá ń sọ pé development ti dé. Níbo ni development náà ti wà? Ẹ kò lè sí development. Why are you being told lies? Lies every day. They are telling you lies, knowing fully well you are meant to have a bank, okay? Then bank bá ti ṣí láàárọ̀, wàá lọ ṣe transaction, wàá send owó. Ìwọ tó fẹ́ ṣe business, wàá send owó lọ síbẹ̀. But unfortunately, all this doesn't happen because they're telling you lies. Irọ́ ti pọ̀ jù. Irọ́, irọ́, irọ́. Nigeria, the fraudulent country, they're telling you lies. Eh? Eh? Let me see. Wọ́n á sọ fún yín, irọ́ ti pọ̀ jù. They keep telling you lies. Ìwọ tó yẹ kó jí láàárọ̀, tó yẹ kó lọ sí bank, kó lọ ṣiṣẹ́, bó jẹ́ cleaner nìyẹn nínú bank, bó jẹ́ banker nìyẹn, irọ́ ti pọ̀ jù. Gbogbo ẹni tẹ́ ń ṣiṣẹ́ nínú bank, you are all fooling yourself. Wọ́n ti bà banking sector jẹ́. Emefiele, olórí burúkú, bomb bastard. Emefiele, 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 the fraudulent bastard. Àwọn family ẹ̀ wà l'abroad o. Emefiele family wà l'abroad. Continue to live in denial. We are telling you that Nigeria is not working. Ìwọ ló máa ń sọ fún mi pé Nigeria máa ṣiṣẹ́. Ibo ló fẹ́ gbà ṣiṣẹ́? Nigeria is never gonna work. Lórí ìka driver wọ́n náwó sí kò dúró. Some of them are just wicked bomb bastard. Wo mọ́tò yìí bóyá fine. Jaguar. Ẹ bá fẹ́ gun Jaguar Nàìjíríà nísìn, ẹ lọ máa ṣe ritual. Mo kí gbogbo yín jàre. Mo kí gbogbo yín tá wà ní Àlímọ̀ṣọ́. Aláàjì, mo ti rí yín. Èmi náà ni ẹ gbọ́ràn ẹ tó yẹ kó wà nínú bank, tó yẹ kó máa ṣiṣẹ́ nínú bank, ó lọ ń ṣiṣẹ́ POS. Graduate to study economics, to study banking and finance. Èwo ló ń dún lókè o? Ẹ báwo ló ṣe máa study banking and finance, wàá lọ máa ṣiṣẹ́ ní POS? Ẹ wá ń ṣiṣẹ́. Ẹ jẹ́ kí n tán kámẹ́rà kó máa wo bí London ṣe rí. Ajá tó ń lọ yẹn bẹ́tẹ̀ Ọlọ́run. Ìwọ náà máa wo bí London ṣe rí. London la wà àfi lọ́ọ́ ra èhé èhé. A jẹ́ kí ọkọ̀ máa fool yín pé Nàìjíríà máa ṣiṣẹ́. Ẹ bá gbàdúrà láti ọ̀la sọ̀túnla sórí woman yẹn, ó ń lọ bí iṣẹ́ ní bó ṣe wà yẹn nísìn, sórí pé aṣọ bí iṣẹ́ ló wà lọ́rùn ẹ̀, ó ti ra coffee ẹ̀, wọ́n máa sanwó fún àwọn tó ń ta káàdì ni. So store tó ti ń ṣiṣẹ́ wà ní further down. Gbogbo bíbá lọ́mọ àwọn sábà máa olúkálukú ló ní high street tiẹ̀. Àwọn boys ń lọ sí school, sórí wọ́n ń lọ sí school ẹ̀, àwọn ọmọ ń lọ sí school. Àwọn ọmọ tí wọn kì í ta ní kọ́ lọ́ máa ta gúgúrú láàárọ̀. Olórí burúkú country. Ó wá fẹ́ wá compare àwọn ọmọ yìí pẹ̀lú àwọn ọmọ tó wà ní Nàìjíríà. Àwọn tí tó ń ṣe fraud, àwọn ilé tó máa fi ṣe tán nísìn, before you know, wọ́n máa wà lórí banking, wọ́n máa ṣe IT. Week yìí wọ́n pè ní Tech Week ní UK. Kọ́lọ́n kó fún mi lálàáfíà, mo fẹ́ gbé jáde ní week yìí dáadáa. Ẹ ní week yìí, week táwa yìí ló ń pè ní Tech Week. Tó bá mọ tó ń pè ní Tech Week, technology week. Ọ̀dẹ̀ jókòó Nàìjíríà, ó jókòó sórí yahoo yahoo. Ṣé yahoo yahoo nìkan ló fẹ́ máa fi make owó? A ní ká develop Silicon Valley, ká ṣe gbogbo ẹ̀. Níbo ló ti rí generator nísìnyí, bàbá tó ń ta fóònù yẹn? Ẹ níbo ló ti rí generator níta? Adé máa gbọ́ràn sẹ́. Èmi ni máa show yín ní nǹkan tí ó máa fi máa ó máa bínú lójoojúmọ́ pé ah ah, kí ló dé tí ìyà wa ń jẹ wá tó tó yẹ? Ọlọ́run kọ́ ló ní kíyà jẹ wá. Ẹ má máa parọ́ mọ́ Ọlọ́run. Ọlọ́run ní kíyà jẹ wá. Àwọn olórí burúkú politicians yìí, àwọn ló ń jẹ́ kíyà máa jẹ yín.
Tó kó gbogbo, wọ́n kó gbogbo public transport, wọ́n kó lé àwọn thugs, àwọn agbèrò, àwọn yẹn wá intimidate ayé yín. Wàá wọ mọ́tò, wàá máa intimidate ẹ. Ẹ lè gun mọ́tò tuntun, gbogbo mọ́tò yín ló ti jákulẹ̀. Nàìjíríà ló máa wọ mọ́tò tó máa fa ẹ láṣọ ya. Ìlú òṣì, bomb bastard country. Àwọn sọ pé ìlú yàn lè ṣiṣẹ́ sórí wàá wá tẹ buzzer, á ṣílẹ̀kùn fún ẹ torí táyẹ̀ gbogbo nǹkan ló ní services. Ẹ̀ ntẹ́ kólúkálukú máa ṣe lélẹ̀ lórí àwọn èèyàn ló lọ school yẹn ní sàwọn ọmọ kéékèèké ẹ̀ wọ́n lọ school pẹ̀lú ìyàwó, á drop wọn. Ìwọ máa bú mi o, máa bú Kóìkì, máa bú gbogbo àwa Yorùbá World Media, máa bú Bàbá Akíntóyè, the leader of the Yorùbá. Kó máa lọ listen sí Dúpọ̀ Onítìrí, olórí burúkú woman yẹn, bomb bastard woman yẹn. Máa lọ listen sí Dúpọ̀ Onítìrí o. Kò ti gba country, country kọ́, country ní níbo lẹ ti gba? Ẹni tó wà London mọ̀ pé Dúpọ̀ ti gba country ló ń pa. Wọ́n ní ká lọ máa fọ Ọlọ́run gba country. Ṣé Ọlọ́run ló fi ń gba country? Olòṣì, olórí burúkú woman, olòṣì woman. Ṣé Ọlọ́run ló máa fi gba country, àbí a máa ṣe negotiation, diplomacy, awareness campaign, protest? Mo ń wá àwọn protest kankan tá a ṣe orí bí yẹn ṣe wò mí, wá ń wò mí, ṣe fẹ́ nà mí ni. Àwọn dúdú náà ní wèrè bí àwọn ti politician nìyẹn. Tó bá ti rí dúdú lọ́mọ máa ranjú. Bomb bastard. Ẹ̀yin lẹ́ máa, èmi ní máa kọ́ gbogbo yín lọ́gbọ́n nílùú yìí, especially ẹ̀yin diaspora tẹ́ máa ń sọ fáwọn èèyàn pé Nàìjíríà máa ṣiṣẹ́. Ẹ̀yin olùsì, ẹ̀yin jókòó sí ìlú tó dáa, ẹ̀yin sọ fáwọn tó wà nílé pé Nàìjíríà máa ṣiṣẹ́. Lọ́dún wo ló fẹ́ ṣiṣẹ́? Ní ọdún wo ni Nàìjíríà fẹ́ ṣiṣẹ́? Mo kí jàre gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Ẹ jẹ́ ń dá padà sójú mi, mò ń bọ̀. Ẹ jẹ́ ká máa sọ fún yín pé Nàìjíríà máa ṣiṣẹ́. Nígbà wo ló fẹ́ ṣiṣẹ́? Kí ló dé tó yẹ pé bẹ́ẹ̀ ló ń dúró sí? Ah, kí ló ṣẹlẹ̀? Wíwà ní bus stop ẹ̀ mọ̀. Kí ló dé tó dúró síbẹ̀? Is that not the bus stop there? 307. You don't know, but that's the bus stop there. But you're stopping here.
This is 317.
Oh, 317. Okay, all right, sorry, sorry. Ah, yeah, mo ṣe ń wò. I thought it's 307. Sorry. Sórí ìyẹn ló ṣe máa láti farabalẹ̀. Ẹni tó bá mọ̀nà ni ó máa tẹ̀lé tó mọ̀nà. Torí pé ó sọ fún mi, torí pé màá tẹ àkọ́kọ́ ti gbóhùn síra wa, máa realize pé 307 ó yàtọ̀ sí 317. Sórí pé nọ́mbà ìfẹ́ dọ́gba olórí ìntí Dúpẹ́ fi ń parọ́ fún yín nìyẹn o. Ó náà ti gba lẹ́tà lọ́dọ̀ United Nations. Ó lò ṣe olórí burúkú. United Nations kọ́, United Nations ní. Sórí pé mò ń bi rẹ́ràn pé kílódé tí kò dúró sí, because ó ti mọ ibi tóun máa dúró sí. Èmi lèmi ṣe mistake. Sórí pé mo dẹ̀ apologize lẹ́sẹ̀kẹsẹ̀. Kàkà kí Dúpẹ́ wá jáde kó sọ pé irọ́ lòun pa, olórí burúkú lòṣì ẹ̀. Ó ń sọ fún yín pé òun ti gba country. Olòṣì, kò fẹ́ dúró, kò fẹ́ jẹ́ kí bàbá Akíntóyè gbé wa débi tá à ń lọ. Olòṣì, ó ń convince gbogbo yín. Ẹ máa gbọ́ràn sáwọn àwọn tọ́jọ́ wà ní London àti America tó ń sọ fún yín pé Nàìjíríà máa ṣiṣẹ́. Ó ṣiṣẹ́ tì. Nàìjíríà ò ló fẹ́ ṣiṣẹ́? Nàìjíríà tó ti kú pátápátá, Nàìjíríà tó ti kú pátápátá, ó ti kú, ó ti wà. Oxygen tán fún Nàìjíríà gan, ó ti expire. Oxygen tán fún Nàìjíríà gan, ó ti expire. Ẹ má bínú, there's a lot of movement. Kò sí nǹkan tá a máa ṣe sí, ẹ máa manage ẹ bẹ́ẹ̀ ni mo sínú ilé. Ẹ oxygen tó ń fún Nàìjíríà, ó ti expire. Ẹni kẹ́ lọ máa gbowó, ẹ lọ máa gbowó lórí POS nígbà tó yẹ kẹ́ máa gbowó lórí machine, lórí proper ATM. ATM, ó mọyì èèyàn tó máa ṣiṣẹ́ nínú àwọn báǹkì báyìí, but irọ́, irọ́ ti pọ̀ jù. Wọ́n ti fi rọ́, wọ́n ti fi rọ́, wọ́n ti fi rọ́, wọ́n ti fi bá ti Nigeria is dead. Ẹ tó bá ẹ lọ gbọ́n tí bọ̀bọ̀ senator kan sọ lánàá ní ìyẹn tẹ̀tú, ó níyàwó òun tó ń jẹ́ Court of Appeal judge. Hey, mo mà rírú ẹ̀rí láyé mi o. A máa ti wọ one chance nílùú yẹn. Ó ní ìyàwó òun máa ń ṣe favour fóun. Ẹ lọ wo fídíò yẹn lórí social media, ẹ lọ wo fídíò yẹn. Ó níyàwó òun máa ń ṣe favour fóun. Unbelievable. Tó bá wọnú bus, wàá touch lórí. Thank you, driver. Àwa lọ sókè, wà lọ jókòó. Ó níyàwó òun ṣe favour fóun. Ìlú òṣì, ìlú tó ti àlákà, ìlú tó ti àlákà ní Nàìjíríà. Ọ̀yá, ẹ̀yà jókòó dáadáa, ká máa bẹ́ tó wà lè ṣò. Oníyàwó òun máa ń ṣe favour fóun. A ti wọ one chance nínú ìlú yẹn. Nigeria can never be great. If anybody tells you Nigeria is gonna be great, for one, anybody tó bá sọ fún pé Nigeria máa great, ẹni ẹ̀gan fúnra rẹ̀ 419 ni. Anybody tell you Nigeria is gonna be great, tell that person fúnra rẹ̀ pé 419 ni. Kí ló ń jẹ́ great?
There's nothing to be great in that messed up country that have damaged the lives of our people. Ó ti damage the life àwọn èèyàn. And then somebody will come and tell you Nigeria will be great again. Hey, how? Lọ́nà o, níbo ló fi gbà great? And then some people at home, àwọn á sọ fún yín pé you are living below par. Ẹ̀yin tẹ̀tẹ̀ lè jẹ́ three square meal. You cannot eat three square meal. Continue to let your friends, àwọn friends yín tó ti kúrò, tó wà ní UK, tó wà ní Canada, ní gbogbo outside the country, let them be deceiving you that Nigeria is going to be great. Just the manager. Ṣóun manager lòun ṣe dúró sí Nigeria? Everybody run away out of the country. I run out of the country in 1998 because there was no hope for me. Bẹ́ẹ̀ ni ìyá mi Kíkẹ́, nothing like great again in Nigeria. Ìgbà tó great ní 1960. Ayọ̀ ọ̀rẹ́, mo kí yín. Sọ́nkì, mo kí ẹ. Ìmọ́lẹ̀ Yorùbá, àbúrò mi dáadáa, sórí ràn sórí ìmọ́lẹ̀ sórí títì. Ó ní àwọn ibì kan tẹ́ pé àwọn tó wà physically challenged kó tẹ́ tó cross, wàá ti máa rí sign yẹn tó bá ń fi rìn. Ìnà ọmọ kí mò ń sọ fún ẹ lánàá pé gbà kò mí ìpínyàn bá wà ní physical challenge, Nàìjíríà ni kò kọ̀ fún yín ní support. Nurudeen, mo kí yín. Mò ń farabalẹ̀ ka àwọn comment yín díẹ̀ díẹ̀. Mo kí Mr. Raji Balógun, mo kí bàbá mi dáadáa Bámbọ̀ Òkè Owó, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí sister mi Níkẹ́, mo kí ìyá wa Janet Fashakin, mo kí gbogbo àwọn Yorùbá World Media, mo kí Grandma Adébímpé Awoniyi tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ mọ́ mi, mo kí Grandma Grace Senior Junior, JP rather, mo dẹ̀ kí GR1, mo kí Alhaji Alabi, mo kí Ìjáyà Ìjáyà. Ẹni tá a bá dárúkọ, mo máa ń sọ pé ẹ má fi ṣèbínú, kò ń ṣe bíi pé a fojú pa yín rẹ́, mo tó bẹ́ẹ̀. Èmi àbúrò yín náà ni, èmi náà ń pè ní Koiki Media, Jagunjagun Media. Bishop Adesina, tó bá sọ pé Nàìjíríà máa great, irọ́ ló pa. Kò sí nǹkan kan tó fi great mọ́ nípa Nàìjíríà. Ẹ já fi Nàìjíríà sílẹ̀. Leader kan péré ta ní nínú Yorùbá nation, òun ni Bàbá Akíntóyè. Kò mí pa àwọn leaders míì náà sí lábẹ́ wọn, àwọn leaders pọ̀. So ẹ jẹ́ kí n máa monitor àwọn comment bó ṣe ń bọ̀. Ìmọ́lẹ̀ Yorùbá, tó bá wo ẹ̀gbẹ́ tó wo sí, àwọn dot kankan wà nílẹ̀ ẹlẹ̀ ṣòro. Àwọn dot yẹn, ẹni tó bá ní physical challenge tó fi cross, tó bá ti débẹ̀, tó bá ti figi síbẹ̀, á sọ fún ẹ pé farabalẹ̀, kò jẹ́ kí títì kò tó dípò cross. Ẹ má yẹ kí èèyàn kan fool yín. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Gbogbo ohun tí a bá ń sọ, àwọn òun ṣe tó máa ń sọ fún yín pé ẹ báyìí ló ṣe rí, báyìí kọ́ ló ṣe rí. Irọ́ ni Nàìjíríà, irọ́ kàbàtàkàbàtà. Adéníyì Adésànyà, mo kí yín. Olúwatóbi Tolú, mo mà kí gbogbo yín. Timothy, tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi ń dárúkọ yín. Wọ̀ bí mi dákí kọ́ máa lárúkọ mọ́ yín lórí. Èmi àbúrò yín náà ni, èmi ẹ̀gbọ́n yín náà ni. Murphy Bẹ́ǹkì, mo kí yín. Ẹ má jẹ́ kí èèyàn kankan fool yín. Àníṣe ẹ̀yin náà máa wò ó, ṣé kò yẹ ká ti develop tó yìí tó bá jẹ́ pé a ṣì wà ní regional government? Regional government ò dẹ̀dẹ̀ work mọ́. Full sovereignty la fẹ́. Ìyà ń jẹ àwọn èèyàn wa, ó ti pọ̀ jù. Sovereignty of the Yoruba people. Adeniyi Adesanya, no retreat, no surrender. Ẹ má yẹ kí bàbá kan fool yín, ìyá kan fool yín tán máa sọ pé kẹ́ lọ support Dúpẹ́ Onítìrí. Irọ́ ló gbé dání, fàbú ni, kò ní kankan lọ́wọ́. Dagboru woman ni, ó kọ̀ wá dagboru ni, born bastard woman. Ìyẹn ló ń pè ní Dúpẹ́ Onítìrí. Ẹ jẹ́ à play anthem wa, ẹ jẹ́ à play anthem wa. Mo ní fún iṣẹ́ wà orílẹ̀-èdè kàgbéga, kàgbéga, kàgbéga. Ìgbàgbọ́ ká ti bí ẹrú, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́. Ìṣọ̀kan ní kẹjẹ́ tẹ̀síwájú. African Parrot, mo cite my brother, thank you for your message. Àtòhun tó dáa. Ẹ̀yin ọmọ Odùduwà, ẹ jẹ́ á dìde, ẹ jẹ́ á support bàbá Akíntóyè, ká jẹ́ kí ìrìnàjò kó tètè yá. Ẹ jẹ́ á support Chief Banji Ayélóge. Ẹ máa jẹ́ ká support YSDM, ẹ support Yorùbá World Media, ẹ support àwọn tó jẹ́ kí ìrìnàjò kó lọ.
Torí tá a bá dá dúró tán, ṣe rí building tó wà ní ẹ̀gbẹ́ mi ní to your right tó kọ Premier Work Support? Gbogbo àwọn tó bá fẹ́ ṣiṣẹ́, wà lọ síbẹ̀, wà lọ register ẹ̀. Bí agency ni wọ́n, òun ló wà lábẹ́ ilé yẹn, Premier Work Support. Kò ń ṣe Dagboru àti Ìjìnlẹ̀ àti gbogbo tó ń parọ́ tán ní kẹlẹ́ máa register rẹ̀ tí ọ̀dọ́ òṣì kan. Building yẹn ló wà ní to my left, sorry, yeah, to my right. Òun nìyẹn, òun lè ń wò yẹn, òun nìyẹn. Ẹ jẹ́ n súnmọ́ bẹ́ẹ̀ dáadáa kí ẹ lè sáré rí. So normally tó bá yẹ pé èèyàn wáṣẹ́, ṣe rí building yẹn nìyẹn, wà lọ síbẹ̀, wà lọ register. Kò ń ṣe irọ́ òṣì tí wọ́n ń pa fún yín, irọ́ kàbìtìkàbìtì. Ẹ má bínú, there's a lot of movement ọwọ́ mi. Ṣe rí building yẹn nìyẹn níbẹ̀ yẹn, ṣe rí òun nìyẹn. Wà lọ síbẹ̀, wà lọ register fún iṣẹ́. Kò ń ṣe irọ́ òṣì tí Dúpẹ́ àtàwọn olórí burúkú media tó ń parọ́ fún yín. Ṣé Wálé Àlè tó wà ní London, ṣé bóun ṣe ríṣẹ́ nìyẹn? Sórí website tí kò ṣiṣẹ́ ló lọ parọ́ fún yín pé kẹlẹ́ má bínú pé too much movement torí tí mo fi fún wọn yín ni tó ń sọ fún yín pé tí Wálé Àlè, má bínú, tó ní kẹlẹ́ máa kẹlẹ́ register ti Jìnlẹ̀. Ṣé bí Jìnlẹ̀ ṣe ríṣẹ́ ní Turkey nìyẹn? Ṣé bí Ìjìnlẹ̀ ṣe ríṣẹ́ nìyẹn tó ń parọ́ fún gbogbo ọmọ Yorùbá pé àwọn ti gba country? Country wo ló gbà? A ní wọ́n ti gba country náà. Ẹ̀kọ́ disturb brain yìí. A sì ń ṣe process ni, process là ń ṣe lọ́wọ́lọ́wọ́, and kò dẹ̀ sí pé gbà kan ní process. Country la fi gbà. Ìjọkíjọ tó bá ti bọ́ síbi ojú kankan lè kán wa náà, ẹ̀kọ́ kọ́kọ́ ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sórí àwọn ọmọ òyìnbó, sórí wọn bá ṣe rárá ń jayé wọn, sórí wọn ní bẹ́sẹ̀ ọjọ́ wà yẹn. Ṣe rí postman tó ń lọ òṣà, ìwọ náà ṣáà rí postman yẹn, bàbá yẹn. Iṣẹ́ tó yẹ kí wọ́n máa ṣe nìyẹn, kí wọ́n náà máa rí owó. Kò ń ṣe ètò máa jókòó tó máa ní ọ̀nà kan kinní kan. Bíyàn bá kírun tán, èèyàn wá jáde, wà lọ ṣiṣẹ́, wà wá truck ìnà, oríṣiríṣi iṣẹ́ ló wà. Mo kí ẹ Charles, mo kí gbogbo ilẹ̀ nǹkan sí. Sonki ní they claim they collected the country. Ìjìnlẹ̀ was celebrating Nigerian June 12. No be juju be that. Mo kí bàbá wa Adébánjọ, ẹ̀yin tẹ́ wà lórí YouTube, mo kí Plan B, ẹ ṣé gan ni. Àsínlé là ṣe tán MixLR ṣe, má bínú. Mo kí ẹ̀yin olólùfẹ́ wa, ẹ máa fi comment yín sí. African Parrot kú iṣẹ́ jàre. Ẹ má ẹ̀ kọ́ disturb brain yín, especially àwọn tó ń sọ pé àwọn ti gbà síbi kankan tán náà ti gba country. Ẹ jẹ́ n ka pépà tèmi. Kò sẹ́ni tó wáyé tó ní lọ. Ta ló rántí Silvio Berlusconi? Wọ́n bí ní 1936, ó ti kú lánàá nísìn. The life of corruption cases, politics, sex, fuel, bongi bongi party. Òun ni former prime minister Italian àbí Italy. So headline ti paper UK ni mò ń kà fún yín báyìí. Rishi and Boris trade vicious blow, all out war. Ẹ rántí pé Boris Johnson ti step down, so by election máa ṣẹlẹ̀ ní Uxbridge níbi tí Boris Johnson wà. Rishi Sunak has angrily denied nobbling Boris Johnson resignation honour list, saying he refused to change the rules for the prime minister as the fallout turned to civil war. Power ni power bá ti kúrò níjọ́ kan, kò sẹ́ni tó wáyé tó ní lọ. Berlusconi ó ti kú at 86. Oríṣiríṣi ló wà lọ́rùn ẹ̀, oríṣiríṣi ni. Ẹ̀yin tẹ́ bá rántí Berlusconi, ó ti kú nísìn. So ìwọ máa sọ pé èèyàn kan wáyé tó ní lọ́rọ́ ló pa gbogbo ala máa lọ níjọ́ kan, kọ́lọ́n kó fún alẹ́ ní gbogbo ni. Paper UK ni mom jail for using abortion pill to end pregnancy after legal limit. The king visit Flying Scotsman to mark 100 anniversary to steam locomotive. Àwa gan tẹ̀ ní tán pè ní locomotive, gbogbo train òṣìtọ́ fún yín. 15,000 people stranded by the storm near Gatwick. Heathrow strike is off. Security staff at Heathrow have postponed the first 2 days of summer strike to vote on improved pay deal. Gbogbo èèyàn náà ló ń wá pay deal. London ló ń wòye máì kí èèyàn kan fúnlẹ̀ bí London ṣe rí lélẹ̀. Mo sọ fún yín pé àwọn èèyàn náà máa ń kú ní bíbá ìkọlọ̀ má jẹ́ ká kú. Girl ọmọ 11 years old was playing on a swing when they shot dead over neighbor dispute. A British girl aged 11 was shot dead as she played on a swing in.
Ẹ má bínú, ẹ̀yin èèyàn, weather is extremely hot, so èyí tó dẹ̀ ń fún wa ní signal gangan. The last video ended. Mo tún ti padà ní.
307 to Brimsdown.
Ẹ má bínú, the weather is extremely hot, so ó ní impact pẹ̀lú weather yẹn ti hot jù, so wọ́n affect the phone yẹn, so that's what happening. Mo ti ní kó resume àbí kí ló ń ṣe ilé ìgbésẹ̀. Yíyọ Onítìrí gan sef ẹ, ibo náà ti jọ pàdé ra wọn tó wá hand over fẹ́mi ẹ? How can somebody like my sister, Sister Dada, ẹ Liz Dada? Ó yà mí lẹ́nu, ọ̀pọ̀ bẹ́ẹ̀ o. Ká tẹ̀ sọ pé àwọn ọkùnrin ò ní brain, torí ọkùnrin bí ọyàn ìyá Onítìrí lẹ máa ń rí, bí ẹ tẹ bá ti rí ọmú ẹ̀ láti inú screen, ìyẹn ló ń dà yín lórí irú. But àwọn obìnrin wọn kọ́, kí la máa sọ sí obìnrin? Ẹ má bínú, a mọ̀ pé àwọn ọkùnrin ò ní, wọn ní brain. Brain ọkùnrin ìgbà míì bíi fry pan ni, fry pan ni brain ọkùnrin o. Tọkùnrin bá ti rí ọmú, gbogbo tó ń ṣe ó ti lọ pátápátá, kò lè rántí kankan mọ́. Tọkùnrin bá ti, àwọn ọkùnrin tó ń tẹ̀lé yọ Onítìrí, bí ọmú ẹ̀ lẹ́ ń wò. Ẹ̀yin wèrè, ẹ ṣáà níyàwó ńlé, ẹ rẹ̀ níyàwó, ẹ lọ wá girlfriend kẹfì yọ Onítìrí sílẹ̀. Ẹ àbọ̀múyà ní. How can somebody say òun ti gba country? Sójà Nàìjíríà dẹ̀ ló ṣì operate. Ó ní máa ṣe ìyá Onítìrí ló máa ṣe menstruation. Ìyàwó èrè, ó ní máa ṣe menstruation. Ó ti ṣe reclamation, ó ti ṣe occupation, menstruation nìkan ló kù tó fẹ́ ṣe nísìn. Bomb bastard woman. Bí ó rò pé náà gàmú lérò àwa báyìí. Ẹ tèmi wà lábẹ́ bàbá Akíntóyè, a scholar professor. Ẹ rò pé easy láti ka ẹ rò pé easy láti gba PhD ni? Tí wọ́n bá wọ́n lọ try láti ṣe PhD course, kó mọ ohun tó máa contain. Ẹ ẹ̀yin ọkùnrin tẹ̀ ń tẹ̀lé yọ Onítìrí, orí yín ti gbálẹ̀ gbogbo yín. Ẹ níyàwó ńlé ni tẹ̀ ń tẹ̀lé ìyá. Ẹ mọ̀ pé ìyá Onítìrí, ó ń package gbogbo ọmú ẹ̀ tó ń gbé síta yẹn ni, ó ń package ẹ̀ ní gbogbo ẹ̀ ti dà wálẹ̀. Abíọ́lá ti lò ó pa. MKO Abíọ́lá ti lò ó pa. Kódà wọ́n ní pọ́mọ tó bí fún MKO gan, Kọ́lá Kọ́lá ní kó lọ ṣe DNA wa. Ìyàwó èrè, àwọn ìyá tó ti dagboru. Ẹ mọ̀ pé gbà kan àwọn ìyá kan náà wà, wọ́n máa ń pè wọ́n ní àwọn ìyá àsàlẹ̀ Èkó, àwọn ìyá àsàlẹ̀ Èkó. Ọlọ́run kò ṣàánú wa. Ojú wa ti rí tó nínú movement. Ìyàwó èrè, ẹ jẹ́ kémi bọ́lẹ̀ jàre. Ẹ̀yin ọkùnrin oní játijàti, ẹ̀yin ọkùnrin oní játijàti, ẹ bá tẹ̀ máa tẹ̀lé obìnrin, irú ìyá Onítìrí yẹn lẹ máa tẹ̀lé. Bíyàn tẹ̀ kún powder gan sef, irun ẹ̀ dàbí ìlú táwọn cockroach ń jẹ. Thank you, driver. A máa ní thank you ni driver tó wẹ̀ tó lọ wẹ̀ pa ẹ. Bí driver yẹn bá lọ wàyàn pa. You're not looking too happy, brother. What's going on, man? You don't want to go to work? How are you? I say you're not looking too smiley at all this morning. What's going on?
So tired.
You're tired. You're just coming back from work?
No, I'm going to work.
All right, then. Safe trip, man. All right. Ṣé gbọ́? All right, ṣé gbọ́? Ó ní òun wà so tired. But ó ń lọ bí iṣẹ́. Ẹ ó ń lọ bí iṣẹ́. Ìwọ jókòó sínú ilé. Òníyà Onítìrí ti gba country fún ẹ. Ládùúgbò wo ló gbà sí? Ìyàwó èrè. Onítìrí náà ti gba country. Mo mọ̀ bí ọkọ̀ọ̀kọ̀ Michael ló gbà sí. Ẹ ṣe rò pé àwọn United Nations stupid? Wọ́n á kọ̀ fún, wọ́n á fún Dagboru woman ní lẹ́tà tí bàbá Akíntóyè wà ń bẹ̀. Wọ́n ní gbé òótọ́ lé bàbá Akíntóyè lọ́wọ́. Ẹ ẹ̀yin ìyá kan wá ń tẹ̀lé ẹni torí ó jọ́bìnrin. Ẹ̀yin máa ṣe yẹn náà, ẹni torí pé ìyá Onítìrí jọ́bìnrin. Ṣé ká convert ẹ̀ sọ́kùnrin kó di Bobrisky ni? Òṣìṣkì. Èmi tèmi gbé nílùú ọba, ó mọ̀ pé bàbá ń pè nílùú ọba lẹ́yìn ibi báyìí ló ṣe tún lè máa sọ pé Amẹ́ríkà àbí Canada, ìlú ọba. Tó bá nílùú ọba, péyàn ń gbé nílùú ọba, ṣé ẹ rò pé ṣé ẹ kó rí bẹ́ẹ̀ ìlú ọba ló ń gbé ni? Ṣé ẹ kó rí bẹ́ẹ̀ sì ń gbé bẹ́ẹ̀ ni tó ń gbé ní Òṣòdì? Àwọn èèyàn ò jáde. Ẹni tó tẹ̀ wá fún rally tàbí gbogbo rally. Sister mi tèmi bí sister yẹn ṣe fine tó, wọ́n jáde wá fún rally.
Very beautiful sister. Wọ́n ní ọba mi Koiki mi ní tèmi tèmi. Ah, sister yẹn dùn gan. Àwọn sister tó dáa. Ṣé ẹ kó rí bẹ́ẹ̀ jókòó sínú agbó? Ẹ mọ̀ pé àwọn ṣé ẹ kó rí bẹ́ẹ̀, ẹ mọ̀ pé inú abúlé ló wà. Ẹ mọ̀ pé àwọn kan kúrò nínú abúlé wọn, ojú kan ló wà. Beautiful morning jàre ọlámi. Ẹ ẹni kí sọ ẹ kó rí bẹ́ẹ̀ kó jáde kó máa ṣe gbogbo tèmi ṣe, kò lè ṣe. Ẹni tó wà fún rally orí platform ẹ̀ lọ tó wá declare Yorùbá nation. Ẹ̀rí pé orí ẹ̀yìn tẹ lọ ń listen sí gbogbo jágbajàgba nonsense, orí gbogbo yín ò pè pátápátá. Tó bá tẹ̀ ń ṣe awareness lọ, I ma understand. Tàbá àtẹ̀mọ̀pá awareness ló ń ṣe, ó wá ń jáde, ó ní àwọn ti gbàlú pẹ̀lú àfàjẹ́ lílì tọ́nà wà Italy. Italy ò ń ṣe country. Gbogbo àwọn ìlú burúkú yẹn, wọ́n burú bí ṣọ̀pọ̀nná níbẹ̀. Racism tó wà ní gbogbo Italy yẹn kò ń ṣe kékeré rárá. Ìyẹn lẹ wá lọ listen sí àfàjẹ́ lílì. Àfàjẹ́ lílì kọ́, òfó jẹ́ lílì ni. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ n sáré kankan fi kankan, ẹ má bínú, mo kàn fẹ́ fi kankan wọn ìmọ́lẹ̀ Yorùbá. Sórí ọmọ tó ń lọ yìí, sórí tó fi ń rọra tó fi ń rìn, ẹ má bínú, ẹ tẹ́wàá mi báyìí. Sórí tó máa fi ń rìn, sórí tó fi ń rìn lọ, ó ní physical challenge bó ṣe ń lọ yẹn. Ẹ ṣáà ń rí, ẹ rí tó fi rọra ń rìn. Ìtàn sọ fún nìyẹn tẹ̀wá lé o, ìyàlẹ̀ ń jẹ nílé o. Sórí òun ló ń lọ yẹn nísìn, sórí òun ló ń lọ yẹn, sórí sensor ní kinní tó wà ní nísàlẹ̀. Ẹ ṣáà wo ta lórí kinní yẹn. Me, I talk to my people all the time. So many of them don't know what is freedom.
Yes.
I tell them freedom is not something you just say. A woman is saying we got a country, we are fighting for something. But some of my people don't understand. So I have to keep showing them all the time. I'm a journalist. How you doing? You going to work?
Yes.
I was going to, what time do you finish?
Finish like 6 o'clock.
So if you're not working, do you think how are you going to be feeling? Because my people, they go to church, they go to mosque, and they're looking for God to come and help them. Is that something you think in 10 seconds? What do you think? Because we have 60% youth in Nigeria doing fuckery. They're doing nothing. They just wake up every day and they're praying to God. I'm a Muslim, but I believe in everything. They pray, they sit down, they pray, they sit down. The government is doing fuck off, stealing money.
The problem is, is God's give us task. Inside you, when He's creating you, inside you have something. Not everybody's praying. Some people praying. Some people doing work. Some people business. Some people govern. See, it's a different thing.
Different.
That's why people, they don't understand one thing. You see, if you have inside your passion, for example, you are
Passion. Passion, humanity.
So now you're not doing anything. No, you work.
But they keep telling me I'm not working. They say this guy going around with a bag.
Nah.
They don't.
You see?
That's what they're telling me every day. They're abusing me. They're in Nigeria. They're abusing me all the time.
So what are you doing now?
I'm just streaming. I'm showing them things around and then educating.
But it's not live, isn't it?
It's live. They can hear you, but they can't see you.
Oh, okay.
All right, brother. Take care.
All right.
All the best.
Bless
Ẹ gbọ́. Jẹ́ kó máa parọ́ fún ẹsẹ̀. Èmi ni máa sọ. Ibi ẹ̀ ló ti máa rí òótọ́. Ẹ lọ jókòó sọ́dọ̀ ìjìnlẹ̀. Ẹ lọ jókòó sọ́dọ̀ ìjìnlẹ̀. Ìjìnlẹ̀ máa sọ̀tọ̀ fún ẹ. Ẹ̀yin tèmi, èmi ń bá tèmi lọ nìyẹn. Mo kí n grandma Adélani, mo máa kí gbẹ̀yìn ìyá wa dáadáa. Ẹ ẹ̀yẹ kọ́ máa. Ah, baby tó ń lọ yẹn, ó ń fi ọ̀pá rìn ni. Ọ̀pá yẹn wà sensor dáadáa. So ó ti lọ wọ train nísìn. Ẹ kọ́ máa fool yín pé àwọn sọ fún yín pé àìtí gba country, a sì ń ṣe process ni. Jẹ́ kí ọ̀kan máa sọ fún yín pé òun ti gba country fún yín. Níbo ló gbà sí? Ọ̀nà wo ló gbà sí? Àdúgbò wo ló gbà sí? A ní kẹ́ ṣe sùúrù. Yorùbá nation náà ni, kò sí nǹkan míì. Yorùbá nation òun ni the final solution. Nothing, nothing. Kò Nàìjíríà ò lè ṣiṣẹ́. Kò sẹ́ni tó lè fix Nàìjíríà. Gbéyàn kan máa fix Nàìjíríà yẹn bá barọ́ ni. Kò sẹ́ni tó lè fix Nàìjíríà. Nàìjíríà is gone, dead, gone completely. Nigeria is gone. Ó ti lọ pátápátá. Ẹ jẹ́ kí ọ̀kan máa sọ fún mi pé ó máa fix Nàìjíríà. Níbo ló fẹ́ gbà fix Nàìjíríà? Tinubu gan mọ̀ pé òun ò lè fix Nàìjíríà. Wọ́n ń sọ̀rọ̀ student loan. Àwọn èèyàn ti ń break it down nísìnyí pé owó tó fẹ́ fi ṣe student loan yẹn, níbo ló wà?
Ẹ Tinubu ń sọ̀rọ̀ pé òun sign student loan to law, àbí to ẹ ó sign bill yẹn to law. Àwọn èèyàn wá ń béèrè pé níbo ló ti fẹ́ rí owó yẹn, pé níbo ló ti máa rí owó yẹn, níbo ló ti fẹ́ rí, níbo ló ti fẹ́ rí. Ẹ ó náà sign it to law, but níbo ló ti fẹ́ rí owó yẹn? Àná lọ gbọ́ APC senator kan, ìyàwó ẹ̀ Court of Appeal judge níyàwó ẹ̀. Ó níyàwó máa ń ṣe favour fóun. Wọ́n gbọ́rùn búrẹ́dì níbí báyìí. Kò síbi tó bá ti ń ṣe búrẹ́dì, wàá máa òórùn búrẹ́dì, ó bad gan. Ń ṣe búrẹ́dì níbí báyìí níbẹ̀ yẹn. Tẹ́ ẹ kẹ́ máa gbogbo bí tẹ́ ẹ kí factory wà àti sọ́ọ́ dibi wò jẹ́ n kàn fi back view yẹn wọ̀n. Gbogbo bí tẹ́ ẹ kí factory wà, ẹ̀yin ti sọ́ di sórí. Gbogbo bí tẹ́ ẹ kí factory wà, ẹ ti sọ́ di mọ́ṣáláṣí, ẹ ti sọ́ di church. Gbogbo bí tẹ́ ẹ ká kó factory sí, sórí gbogbo bẹ̀rẹ̀ nísìn, sórí bíbá nísìn, gbogbo ibi tó ń wò yìí, factory ni. Factory tó ti ń ṣe cake, ṣe this, ṣe that. But ọ̀dọ̀ tiwa, àwa ti convert ẹ̀ sí church, a ti convert ẹ̀ sí mọ́ṣáláṣí. Àwa ní the biggest church, the biggest mosque. Sorry, and this is why we are saying that. Mo kí bàbá mi Dennis Omitegun, mo kí gbogbo ẹni tí Germany. So ìyẹn làwọn ṣe sọ pé the unity of one Nigeria yẹn, ẹ forget it, it's gone. Kí mo ṣe lọ ṣe nísìn, ẹ dá padà. Tí yẹn kan bá sọ fún yín pé unity of Nigeria, níbo ló fẹ́ unity sí? Kò sí unity kankan mọ́ láàrin gbogbo wa. A nífẹ̀ẹ́ ara wa, a kàn ń tanra wa ni. Kò sífẹ̀ẹ́ kankan láàrin gbogbo wa, kò sífẹ̀ẹ́ yọ kan. Ìyẹn á máa sọ fún yín pé Nàìjíríà ò ṣiṣẹ́, ìyẹn kan á máa sọ fún yín pé Nàìjíríà máa ṣiṣẹ́. Lọ́nà wo ló fẹ́ gbà ṣiṣẹ́? Ẹ lọ gbọ́ bọ̀bọ̀ yẹn, ẹbí ṣe ń sọ lọ. Ó ń sọ̀rọ̀ lánàá nínú àbíjẹta dẹ̀ ni mo mọ àná sáà ní fídíò yẹn ló surface lórí social media. Ó ti wà káàkiri nísìn. Ẹ lọ sórí page tiwa náà, a kò lè post ẹ̀ sórí YouTube ní because Channels ló ní fídíò yẹn. Ó ní ìyàwó òun tó jẹ́ Court of Appeal judge, ó máa ń ṣe favour fóun. Ah, hey, Ọlọ́run ọba o. Ní Ahmad Lawan ní, ah, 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 bàbá ìṣe kàn ṣe pé ó ti mu kòrókòrò in tó ń sọ ìkọlù ẹ̀kọ́ máa sọ ní bíbá yìí o. Ìyẹn tètè ya shut it down. Ah, Elédùmarè, ṣíjú àánú ẹ̀wọ̀ àwọn ọmọ Yorùbá ń lé o. Àti wà ní one chance. Ah, gbogbo bíbá búrẹ́dì rúnrún ni. Ah ah, kí ló dé? Damn, factory ńlá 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 tó ti ń ṣe bread yẹn, fi truck wọ̀n ẹ̀. Ìwọ tó wà Nàìjíríà ẹ, tá a bá ní system tó ń ṣiṣẹ́, wo truck. Ǹjẹ́ ń tán kámẹ́rà yẹn? Ẹ má bínú, tí bá ti wà níta, movement yẹn máa pọ̀ ní ilé lẹ́yìn ẹ má wọ̀. Sórí truck yẹn bó ṣe rí, ẹ jẹ́ ń gbé wá sí bíbá náà kẹ́yìn náà rí. Sórí truck yẹn, sórí bó ṣe rí, sórí truck yẹn bó ṣe rí. Ẹ̀ tó bá wá ṣe gbogbo tó ń ṣe tán nínú factory, wá wá load ẹ̀. This is about 40 foot. Wá wá load ẹ̀. Tó bá wá load ẹ̀ tán, ó yẹ nísìn, wá load ẹ̀. Wọ́n bí driver truck kó drive ẹ̀ tí kò ní ní gbogbo tó yẹ kó ní lára. Wọ́n tí bí bàbá ẹ̀dá ni mo sọ ní UK. Àkọ́ gbé truck wa máa wá káàkiri ọlọ́pàá àwọn èèyàn. Sórí bó ṣe rí, industrial area ní gbogbo bíbá. Sórí bí truck yẹn ṣe rí, sórí bí truck yẹn bó ṣe rí, 40 foot ni. So ìwọ tó ń bú mi nílé, Emeka, ẹ̀yọ́ ọmọ Biafra, good morning. They abuse us. Ẹ máa bú Simon Ekpa. Simon Ekpa wey dey Finland dey try look for a better life for Biafra people. They curse am every day. Olòṣì people, onyara people. Ẹ̀yin ọmọ dọ́ọ̀sì yẹn, àwọn dọ́ọ̀sì yẹn like àwọn autopilot, àwọn saboteur àwọn nìyẹn. They no wan follow instruction of Simon Ekpa. And I keep telling you, what Nnamdi Kanu told us is Simon Ekpa. He never even mentioned anybody called DOS. And it's not one meeting we had with Nnamdi Kanu. God will give Nnamdi Kanu, he will come out and you can go and ask him that, did you have meeting with Olayomi Koiki and Dr. Chief Sunday Igboho with Simon Ekpa?
He will say yes. I don't want to go into all the details. And some of them will be asking me, "Do you still think that what Simon Ekpa is doing, Nnamdi Kanu will be happy with?" Oloshi people? Onyara, bomb bastard. Simon Ekpa is not only the spokesman anymore, he's now the government in exile, the prime minister. Go and listen to him. I do for another truck one. This is another one. This is another set again. Continue to be abusing Simon Ekpa and Koiki. Oloshi people. You don't want to listen to us. Especially you Biafra people where they followed us. And the one we don't go follow Peter Obi, Oloshi. You see? You see the truck? Can you see it? Can you see all this truck? This is the kind of truck that should be doing business with Biafra and Yoruba nation, where we will be transporting goods. The one where we know if you do, Biafra nation go do am, we go buy am, we go do the same thing. You see am? You see the trucks? Can you see it? Can you see all the trucks with the driver? How you doing, brother? You okay? You're tired? Very. When are you going to move? Where are you traveling to from here now? Where are you going to be traveling to? Manchester? Where are you going from here? You don't know yet. You're just waiting for instruction. Ṣùgbọ́n èèyàn máa dúró fún instruction, ẹ̀yin olóṣì. Autopilot, they dey listen to Simon Ekpa. But the olórí burúkú people wey call themselves DOS, they don't want to listen to Simon Ekpa. They dey fight Simon Ekpa all the time. You see the truck? Continue to abuse us. Now, here you go get sense. Hey, Koiki, do you think the meeting where you do with Nnamdi Kanu and Simon Ekpa, do you think that meeting is still valid? Oloshi, do you know what we discussed in that meeting? So you want me to be telling you what we discussed in that meeting? Is it all the meeting that America does? They'll tell you what they do inside the meeting. Is it all the meeting we do with Joe Biden and Rishi Sunak? They will tell the people. The only thing you need to know is we had a meeting between the Yorubas and Simon Ekpa and Nnamdi Kanu before he was arrested. Not one, not twice. I was in that meeting. That's all you need to know. So you want me to be giving you all the breakdown of the meeting? Kò ní dá fún yín. Go and listen to Simon Ekpa. Even Nnamdi Kanu says so. Go and listen to Simon Ekpa. Oloshi people, especially those people from the DOS. They sold the guy out. Àwọn ọlọ́ta Nnamdi Kanu. Nnamdi Kanu should never have been captured by Buhari, Olórí burúkú, bomb bastard Buhari. They actually sold him out. Nnamdi Kanu has been going quietly to whatever he wanted to do until they sold him out. For peanuts, they sold their brother out. And they now went and follow Loshi Peter Obi, bomb bastard Peter Obi. You no go get there. If you like, go to court. Tinubu will make sure that, look, I'm not supporting Tinubu, but Tinubu, if you like, let the court say anything. Nothing will change. Not that we are supporting Tinubu. It's just a fact. So, whether you like it or not, na me go teach every one of you sense. You go get sense by fire, by force. You go get sense. You I go get sense. Go and listen to Simon Ekpa. Instead of you to go and listen to Simon Ekpa. Hey. How do you know? Go and listen to Simon Ekpa. That's what you need to do. Go and listen to Simon Ekpa. Stop disturbing Koiki Media. Every time they'll be asking me, "Do you still think that what you and Nnamdi Kanu discussed with Simon Ekpa is still valid?" Why is it not going to be valid? Onyara people. Go and listen to Simon Ekpa. Listen to Simon Ekpa. Go and listen to Simon Ekpa. That's the person you need to go and listen to instead of you to be disturbing the peace of the social media. Simon Ekpa is your government in exile. Sorry, sorry. Instead of you to go and listen to Simon Ekpa, you are disturbing. No, Think I have to open láti mú kíní mi jáde. Alright, let's get to Temporary pass. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí i, kí ọmọdé, mo kí àgbàlagbà. Yorùbá nation, no going back. Bàbá sọ pé no going back is no going back. All right.
Good morning.
All right. I'm going to come up for just 10 seconds ẹni tẹ́ wà lórí program pẹ̀lú mi. Because I need to give some information, and this information is not for public consumption. So I'm going to come up just for a few seconds, okay? Mo ń bọ̀.
We're still here. Yeah.
Mo ti mú, because I've forgotten that.
No, that is Tottenham. This one is Enfield near Brimsdown, near the railway station and Matalan. Then 406, that's Tottenham. Tottenham branch, that's Booker, yeah.
Ẹ̀yin tẹ́lẹ̀.
Yeah, let me get it. Come on.
A máa lọ láìpẹ́. So trying to very fast. Change, change, change.
Yeah, the number, Tottenham, Post Office, Booker.
All right, tèmi. I'll catch up later. So we'll be back at Star Radio later on. Have a very good morning.
Number 0208 08 4240.
Pàdé lórí Star Radio later. Ìyá mi Grace. A pàdé later ní orí Star Radio. Kẹ́ni nice afternoon. Koiki Media. Bye for now.
0208 08 40.
Àmì jù báyìí lọ. Ẹ má dáyà onítìrì lóhùn. 419 ìyá yẹn. Dagboru woman ni. Ìmọ́lẹ̀ Yorùbá. Checking out now. Bye for now.
8 42.